Wáwo TV.
Eléyìí ìjà pé ní virus, ó ní kòkòrò náà lè fojú rí, ṣùgbọ́n tó sá wọnú ara, Ọlọ́run ọ̀dà mọ́nú ara wa, tó sá wọnú ara. Kíní yìí kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àmọ́ àwọn èèyàn tèmi àṣebí àwọn bàbá wa àtijọ́, àwọn bàbá wa jẹ ata, wọ́n lé ẹyẹ bá àbá mọ́kọ rẹ̀ ata la fi dùn. Tí bàbá bá jẹ ata.
Ẹ tún òwe yẹn pa.
Ẹyẹ tí a bá mọ orúkọ rẹ̀.
Ẹyẹ tá a bá mú kọ rẹ̀.
Ata la fi dùn.
Ata là á fi dùn.
Ata bá ti pa lórí gbogbo fáírọ́ọ̀sì àti kankan, ẹ wọ́n jẹ kíní kan nínú.
Ẹgbẹ́ ẹyẹ tá a bá ń bẹ̀rù pé àsóyá jẹ́ àbí òye jẹ́ tí ò ní dá nǹkan sí wa lára.
Antivirus rẹ̀, virus killer, pẹpẹ ni kàyẹ. Tó bá ti rí tí virus bá ti rí òun lè fẹ́ rí ìgbàgbọ́ lọ́jọ́ sálọ. Kí ni àbàbá wa yìí fi rí gbogbo àwọn virus yẹn ní òfin wọlé sí wọn lára? Tó bá ti bá wọlé sí ẹ lára, tó bá ti wọ́n tiẹ̀ láwọn àgbọ̀mù kan, àgbọ̀mù yẹn máa ta sánsán ni, yóò ní edé, yóò ní ata, tí wọ́n máa jẹ́ àjẹbá ìjọba máa mọ̀ gbóná lé lórí. Àwọn fẹ́ràn ara wọn jà wá lọ. Àwa tí wọ́n á fi gbogbo mèdèmèdèmèdè àti fìrọ́pò gbogbo táwọn jẹ gbà náà, gbogbo tí ọmọ fọ́ọ̀mù rẹ̀, àwọn processed foods táwa ń jẹ tí ń bring the cholesterol sínú ara, táàsì tó wá mọ̀ bá ṣe expel it out, yóò accumulate, yóò lọ sínú ara wa. Ká ya ìgbẹ́, ká má fẹ́ yàgbẹ́ kúrò, ká má yàgbẹ́, gbogbo particle, àwọn ibi tí ìgbẹ́ yẹn há sí há sí, ẹ ti mú ilé àrùn, ẹ ti fi ilẹ̀ bẹ̀ fún. Just like ìgbẹ́ yẹn mú kọ́nà ilé báyìí tí ń da ìdọ̀tí síbẹ̀, tí ń da ìdọ̀tí síbẹ̀, láì mọ ibi tí ó ti wá, àá rí pé àwọn kòkòrò tẹ́ mọ̀ yóò jáde níbẹ̀.
Ìyẹn ni pé ká má rí ìgbọ̀nsẹ̀ ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ̀sẹ̀ pé orí àgbàgbé la wà, àìfẹ́ ká mọ̀ fi gbogbo ẹnu pè tó rà mẹ́ tí ń jẹun lọ́wọ́ tí ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Ká má rí gbọ̀nsẹ̀ ṣe bó ṣe tọ́ àti bó ti yẹ àti lásìkò tó yẹ ká ṣe, ó lè dá nǹkan sí wa lára.
Bẹ́ẹ̀ni, ó ní àwọn olóyìnbó pè ní constipation. Constipation yìí ó ní agbára jù torí pé kò ní fún àwọn nerves and nervous systems, gbogbo àwọn tí ń bẹ tí jẹ́ iṣẹ́, àwọn òpó, àwọn bloodstream, àwọn veins, kò ní jẹ́ kí wọ́n rí bí ṣiṣẹ́ wọn lọ. Ó ti ní olùdènà bẹ́ẹ̀ yẹn. Nítorí olùdènà tó ní, ó ní ó jẹ́ kí a mọ̀ yìí pé a gbọ́dọ̀ mọ ti àwọn nǹkan ìdọ̀tí jáde nínú ara lóòrèkóòrè. Bọ́ ọba kó wá rí ìgbẹ́yà tí ọba wá dáadáa, make sure kó yá. Níbẹ̀ ẹ̀kọ́, kò sí nǹkan tí ò lè gba ibẹ̀.
Tí n bá tẹ̀lé yín dáadáa tí mo sì rí nǹkan kan mú nínú tẹ́ ẹ sọ pé ó wúlò fún wa láti jẹ́ kí virus kó jìnnà sí wa, ó ní ata jíjẹ.
Bẹ́ẹ̀ni.
Irú ata wo la lè máa jẹ?
Ata tá a lè jẹ tó dáa jù náà ni ata tẹ́ ń pè ní ata ìjẹyẹ.
Ata àjẹyẹ.
Ìjẹyẹ náà ni ń pè ní ìjọsìn.
Ìjọsìn.
Torí gbà tí wọ́n
Àwọn ata kúkú tí wọ́n fi sínú ata kéńgbé mu.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé èyí tó bá pọ́n àbẹ́ èyí tó dúdú?
Tó dúdú lọ́dà jù. Bẹ́ẹ̀ ni bàbá wa jọ wọ́n fẹ́ jẹ àkàrà, wọ́n mú wọ́n máa bàtà dúdú, wọ́n máa tẹ̀ máa nú. Ní ìsìn tẹ́ bá rí ata nínú dòdò kiri, àwọn ọmọ ìwọ ọmọ yọ dànù ni. Ẹ mọ̀ pé antivirus mọ̀ ẹ́ yọ dànù.
Àkọ́kọ́ antivirus tó lè fún wa ní immunity tí ó fight virus ó ní ata.
Ata.
Ẹ pátá bá pọ̀ jù tí ò lálejò.
Ata yìí wà pọ̀ jù náà.
Pàápàá jùlọ irú ata àjọsìn tẹ́ ń sọ yìí. Ó kọ́ wo ni ó tún ní bóyá lè Cayenne ni wọ́n pe ata àjọsìn.
Cayenne. Cayenne. Wọ́n tún ń pè láwọn orúkọ míì ní botanical name. Torí cayenne yẹn, orúkọ ata kan.
Ẹ mẹ́jà tún wọn yà lọ fún mi.
Àwọn àyà lọ fún mi.
Ẹ mẹ́jà tún yà lọ fún mi. Ẹ mo béèrè pé ṣé kò ní àjẹjù ẹ̀ tí ò ní ìpalára
Ẹ bí olóyìnbó náà sọ pé excess of everything is bad.
Torí àwọn yẹn wá burú, ẹlòmíì lè bẹ̀rẹ̀ sí máa jẹ ata àjọsìn lásán láì.
Kò sí tí ó lè fún kí fúrọ̀mọ́ ta lọ. Kò ní bàtà kan jẹ́ nínú doctrine. Ata, Ọlọ́run ti fún un ní àwọn òbí wọn. Ẹ ata nìkan ti ẹ̀kọ́. Sẹ́rí, mo tún fẹ́ yà síbẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn wa. Ìbílẹ̀ mi tẹ̀kọ́ rò pé akóre tó béèrè ni pé ká kọ́kọ́ bá àwọn oníṣègùn ìbílẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn yẹn ọ̀rọ̀ tí kàn wọ́n. Kí wọ́n kẹ́kọ̀ọ́ kí wọ́n tó máa ṣe practicing.
Ṣẹ́rí
Kí wọ́n kẹ́kọ̀ọ́. Sẹ́rí, ẹ̀kọ́ gbogbo oúnjẹ lọ́wọ́ o. Inú òwe yìí, mo fi bí kan ṣe, mo pè ní therapy. A ṣe eating therapy.
Ẹ jẹ́ káwọn èèyàn wúlò yẹn.
Ìwé yìí a pè ní authentic therapy ní gbogbo ẹ̀.
Ó bẹ̀ ọ́ lé ní 500 ojú ewé o. Therapy ni.
Over 500 pages.
Bẹ́ẹ̀ ni, therapy fún oúnjẹ, therapy fún oorun, therapy fún omi mímu. Therapy ní ọ̀nà tó lè gbà ló pé tí ó fi wúlò, tí ó máa dúró fún oògùn lára rẹ̀. Torí pé Socrates sọ fún wa pé let your food be your medicine and let your medicine be your food. Omi tá àwọn ọmọdé wa fẹ́ kó ṣiṣẹ́ omi lára lásìkò tó yẹ ká mu. Bẹ́ẹ̀ náà wà á nírú àwọn nǹkan táwọn yìí. Gbogbo nǹkan ló lòdìwọ̀n, òdiwọ̀n ata jíjẹ èyí tí wọ́n bá tẹ́ ọ̀tá lẹ́nu sáráyé. Ṣùgbọ́n tí wọ́n bá lò ń bẹ̀ ni wípé tí ẹ̀yin oníṣègùn tí ẹ bá ń ṣe oògùn yín ní ọ̀nà wípé kò lódiwọ̀n, kò ní overuse, kò ní overdose, ẹ̀ tí kẹ́kọ̀ọ́ ni o. Ẹ rántí pé kíní tí wọ́n ń pè ní capsule yẹn tá à ń pè ní gelatin, déédéé rẹ̀ méjì ìní medical fààyè gbà pé ó tó nílò fún èèyàn lẹ́ẹ̀kan. Tó bá wá fi sí bíbu àgbóhun tó burú ẹ̀kọ́ méjì péré ni mo fẹ́ lọ́nà ẹ̀kọ́ tó bá bá yẹ nìyẹn. Méjì, capsule méjì péré ní metabolism máa mú. Ní tó fẹ́ gbé òògùn wọnú ara yóò mú gbogbo yòókù ọkàn wéṣì ẹ̀ ní. Tó bá gbà pé òkú lòún fara mọ́, yóò dà sínú waste product, yóò dà sínú ilé ìgbé. Ìyẹn ni natural things ní ebi hàmù èèyàn. Bẹ́ẹ̀ wọ́n bá jẹ́ jù, òun normalize ẹ̀. Wọ́n bá tó bá wù ní òwú náà pé iṣẹ́ pancreas inú ara náà tẹ́ ń pè ní àrùn ṣíṣe jù lọ sí jùbọ̀ yẹn, nígbà tó jẹ́ bá break down sínú digestive system, òun yóò wá yẹjú ẹ̀, yóò mú starch, yóò sọ di ṣúgà. Wọ́n bá tó bá fẹ́ lò nínú ṣúgà yẹn yóò fún ara. Tó bá ti pọ̀ jù, yóò dànù. Èyí tó wá rí dànù yẹn yóò di jẹ̀díjẹ̀dí àbí kó di ìtọ̀ ṣúgà. Ọlọ́run ti ṣe àwọn machine yẹn sínú ara tó yẹ pé yóò mú wọn bá jẹ́ ata lájẹ òṣìṣẹ́ òṣèlú fún ọ̀sìn yóò ta wọn náà.
Ẹ àti mú ata nítorí nǹkan míì.
Tó ta ayú, àwọn kan pè ní àlùbọ́sà gàmbàrí, garlic lòyìnbó rẹ̀. Garlic, ànábì ní olórí medicine, nítorí pé ó jẹ́ gbogbo nǹkan tí máa jẹ́ bí virus bí kíní yẹn ní àlùbọ́sà ayú òun ní máa fọ̀. Ṣùgbọ́n àgẹ́ bí ta sọ lẹ́ẹ̀kan náà, òun náà tó lòdì wọn àgbọ̀dọ̀ jẹun náà jù. Àlùbọ́sà ayú yẹn antivirus ni, àlùbọ́sà tá a fi ṣe ọbẹ̀ náà antivirus ni, lẹ́yìn náà ata antivirus ni. Ètò tó jẹ́ antivirus nínú nǹkan tó jẹ́ oúnjẹ wa gangan tó náà jẹ́ antivirus, olú olú. Ní ìsìn àríkí àwọn kan ti ń gbé olú. Ṣe virus tí olú wà fún jù, virus ẹyin jù ni, antivirus ẹyin jù ni. Ẹyin ojú bá nù tó lóògùn ògùn tó lọ, tó bá lọ́nà bá ní kó ní olú tápẹ̀ ní mushroom, tó bá rí tí bá ń jẹ òun antivirus fún àwọn ojú gbogbo ọ̀rá tí àwọn kòkòrò ojú jẹ. Àwọn antivirus pọ̀ ní oúnjẹ wa. Wọ́n pè kíní kan ní ìṣirígùn. Ìṣirígùn ẹ̀nà yàrá lòdì ọ̀.
Kẹ́ tó tẹ̀síwájú, ẹ dókítà Àbálẹ̀, nípa ti ọ̀rọ̀ tí ẹ̀yin tẹ́ ẹ sọ, olú tẹ́ ẹ sọ, olú náà oríṣiríṣi.
Bẹ́ẹ̀.
Ìwónú àwọn olú ló ṣiṣẹ́?
Ẹ̀rí Ọlọ́run báyìí, Ọlọ́run bá ní ọlá lọ́lọ́run o. Àwọn bàbá wa scientist ni wọ́n, ni mo fi ń sọ pé àwọn bàbá wa ò ṣe é rìdíkù, wọn ò dẹ̀ ṣe é bìlítù, wọn ò ṣe é fojú kékeré wò. Gbogbo táwa ńlá ń lọ kọ́ yunifásitì lénìí, àwọn bàbá wa ti ní àti kó jọ. Èmi máa fi ṣe without that there is no láìsí aráàlú. Àwọn ìdánwò gán kò ní fàáyé kankan tí wọ́n lè ṣe. Àwọn aráàlú ló fún wọn ní tí wọ́n fẹ́ ṣe rìsáàṣì lé lórí. Láì dẹ̀ sí àwọn tó wọ gáàmù tí wọ́n fìmọ̀ òde òní gbé tí wọ́n ń rí ní abúlé lárugẹ, ayé òní dùn. Tó bá ti wá gbé bẹ́ẹ̀, ẹ mọ̀ pé àwọn méjèèjì la ní ìrànlọ́wọ́ ara wa. Kí ni mo fẹ́ lò bẹ́ẹ̀ ni pé àwọn bàbá yìí ti ṣe philosophy tiwọn náà, wọ́n ti jẹ́ ká mọ̀ pé eléyìí òdiwọ̀n rẹ̀, eléyìí òdiwọ̀n rẹ̀. Kò jẹ́ kí wàhálà ò sí rárá. Olú làwọn yìí, àwọn bàbá wa yìí ti gbé ọgbọ́n kan láti lẹ̀, wọ́n ti gbé ọgbọ́n kan láti lẹ̀. Àwọn olú tá gbọ́dọ̀ jẹ ẹ ń pè ní olú àìjẹ. Àwọn sáyẹ́ǹsì wọ́n sọ fún wa pé àwọn ẹdìyẹ làwọn máa lò. Tó bá ti wá mú olú yẹn tó bá tú orí, a ní olú kọ́rọ́, a ní olú àgbàdo, a ní olú bèèjé, a ní olú alábẹ̀bẹ̀, a ní olú igi, a ní olú ìjú. Gbogbo àwọn olú yẹn wà nínú oko lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀ táwọn bá olú ọ̀rán tá a bá kàn wọ́n nínú oko báyìí, Láàrin ìṣẹ́jú 10 náà yóò sùn jáde, yóò dẹ̀ mọ́ sùn lọ bí 1 kilometre.
Ẹ̀yin àgbà mi ní àkì kánjú tu lú ọ̀rọ̀.
Ní àwọn òṣèré tètè báyìí, wọ́n ní gba lòkú kó wọ́n wà á kójọ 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 tó ó dùn tó pé sẹ́wájú olúgbẹ̀dẹ́ pè ní olúgbẹ̀dẹ́ àti olùkọ́rọ́. Ṣùgbọ́n báwo àwọn ìyá bàbá ṣe ń pè tí ò ṣe jẹ ìjọba ti kọ́ tu olùkọ́ tó bá mójútó, wọ́n wà pé àwọn ẹ̀jẹ̀ kúkúkúkúkú, ó dùn orí ẹ̀ síwájú ẹ̀. Wọ́n ti ju orí ẹ̀ síwájú ẹ̀ tó ń sáré sí kòkòkòkò tó ń sa pàpàpà wà jẹjẹ. Torí pé àwọn náà ní gland kan, every animals ló láwọn kankan tó lọ́n fi sí wọn lára, látòrí ewúrẹ́ àti àgbò. Ẹ pé ewé tó bá wà medicinal, pápẹ́ tó bá lóyún nínú wọn, ewé tó bá wà medicinal tí ó fi máa tọ́jú oyún inú rẹ̀ ní ọmọ jáde. Gland wọn, wọn ní tasting gland tó fi mọ̀ kó dùn àti òdùn, ṣùgbọ́n wọ́n ní smelling gland jẹ́ pé wọ́n ti fi mú ewé yẹn, eléyìí ṣe é jẹ, eléyìí ò ṣe é jẹ. Àwọn ẹyẹ náà wá ní tiwọn. Àwọn ẹyẹ yẹn ni bàbá wa máa wà lò náà, bàbá wa máa ń lò jẹ́ fún wọn pé olúyà jẹ, olúwa jẹ. Ó yẹ kẹ́tẹ̀ gbé ògo fún Ọlọ́run lára.
Tàbí wa máa àtáàkì àwọn máa béèrè yẹn, ṣùgbọ́n nígbà tẹ́ ti sọ̀rọ̀ lọ́bẹ̀ ẹ̀já yanjú ẹ̀ kúkúrú ń bẹ̀ ní òní. Tá a máa ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìṣègùn, kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin ẹ̀yin tẹ̀ ń ṣèwádìí, tẹ́ ẹ mú ìwé àti ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé tẹ̀ mú mọ́, àti àwọn bàbá wa tá a lè pè wọ́n ní ajáwéjágbò pé adáhunṣe? Ẹ̀yin náà lẹ́ni babaláwo yàtọ̀ sí oníṣègùn, oníṣègùn sí yàtọ̀ sí adáhunṣe. Kí ni ìyàtọ̀? Ǹjẹ́ tiẹ̀ ti ń pààlà, àti pé pípààlà yín, ṣé ẹ̀ ń sọ fún àwọn bàbá yẹn pé ẹ̀yin kí wọ́n lọ jókòó wọn mọ̀ ṣe mọ́ ni, àbí olónà kan tẹ̀ ń gbà ràn wọ́n lọ́wọ́ lórí tí wọ́n gbé dání?
Ọ̀rọ̀ ńlá lẹ́bẹ̀rẹ̀ yìí. Mo tó wí lẹ́ẹ̀kan pé a lè kó yín àwọn bàbá wa kéré. Àwọn bàbá wa máa sọ pé olúbìkín lọ́kọ́kọ́ jáwé, ọ̀sẹ́yìn ìbíkí lọ́kọ́kọ́ wẹ̀gbò, àyàngájú lọ́kọ́kọ́ lùlù, ìwé oko ló bá jó. Wọ́n pòwe sọ̀rọ̀ ni o. Ṣé a rí ibi tí Akọ́rẹ́dé béèrè dé kọ́ ni wọ́n dáhùn dé, wọ́n gbé látẹ̀yìn. Ó yẹ ká kọ́kọ́ praise bàbá wa pé báwo ni wọ́n ṣe mọ̀ pé iṣu yìí a lè fi ṣàṣàrò, a tún lè fi gúnyán, pákí a lè fi ṣe gàrí, a tún lè fi ṣe kinní kan.
Bó wọ́n sì mọ̀ pé sùúrù ò ṣe é Èṣù tẹ́ lọ́wọ́ oníyán.
Pé sùúrù ò ṣe é gúnyán. Báwo ni wọ́n ṣe mọ̀ pé ẹyìn tí bẹ lókè yìí, epo là á fi fọ̀? Ẹ̀yin àfáà tẹ̀ jára tèmi náà, ẹ̀yin pásítọ̀ tẹ̀ jọ́gàá mi, sẹ́nu Bíbélì láti rí àbínú Àlùkùránì? Àwọn bàbá tá à ń condemn ni, báwo làwọn náà ṣe wá rí? Sáyẹ̀nsì tọ́lọ̀ ń fún wọn ni. Sáyẹ̀nsì tọ́lọ̀ ń fún wọn yẹn ńlá wàá wà ń pò yìí. Àti ìlóúnjẹ mi yàtọ̀ fún àmàlà, àti ìlóúnjẹ mi yàtọ̀ fún iyán, yàtọ̀ fẹ́fà. Àwọn ló sì ṣe sáyẹ̀nsì tán ní wọ́n ṣe philosophy and science tí wọ́n fi mú wá fún wa. Tó wọ́n yẹ ká béèrè pé kí ló ràn wọ́n lọ́wọ́? A mọ̀ pé kan nínú àwọn wòlíì Ọlọ́run làwọn náà. Ṣùgbọ́n òrìṣà tí a rò pé wọ́n ń bọ̀, àní lọ bẹ̀ lẹ́nu kọ́ má jẹ́ pé à ń bú wọn bí à ń bú abọ̀rìṣà. Àwọn òrìṣà àwọn ẹ̀ṣẹ̀ tá a gbọ́dọ̀ má máa rántí, ṣùgbọ́n a gbọ́dọ̀ máa sìn wọ́n. A gbọ́dọ̀ sìn nǹkan mí lẹ́yìn Ọlọ́run. Bíbélì ni wọn kò gbọ́dọ̀ ní Ọlọ́run mìíràn pẹ̀lú wọn kò gbọ́dọ̀ yẹ kí fún ara rẹ̀. Àwọn ọ̀rọ̀ kan tí ń bẹ ní òkè ọ̀run àbí ní ìsàlẹ̀ omi, wọn kò gbọ́dọ̀ torí rẹ̀ lọ fún wọn. Bẹ́ẹ̀ ni wọn kò gbọ́dọ̀ sìn wọn torí Ọlọ́run òun ni mí. Ṣùgbọ́n Kùránì náà ní ilahukum ilahun wahidun la ilaha illa huwa. Lẹ́yìn náà Àlùkùránì sọ fún wa pé wala tushriku billahi inna Allaha yaghfiru min duni shirki ma yasha. Tá a fi gbọ́dọ̀ bọ òrìṣà mọ́. Ṣùgbọ́n àwọn òrìṣà yẹn ṣe tá a lè condemn. Ẹgbẹ́ yẹn o, àní sìn wọn lọ́lọ́run, ṣùgbọ́n àwọn rántí tá a rí látọ̀dọ̀ wọn nítorí gbogbo àwọn kinní yìí, gbogbo táǹkù ilé ogun jẹ̀dí, ogun bá ní àwọn tí irúnmọlẹ̀ wáyé àní àwọn wa.
Àwọn ló fa àwọn nǹkan ìlélẹ̀.
àwọn lọ́lọ́run fún ló fi bá
Àwọn ló gba ìmísí yẹn.
tí wọ́n fi gbé wa. Ṣùgbọ́n òrìṣà láàrin bá wọn bọ́ o, ìmọ̀ wọn ò ṣe kó dànù o, a sì lè lé wọn bá nínú ìwádìí ìmọ̀ wọn nítorí wípé ojoojúmọ́ ìmọ̀ ń dé. Ṣùgbọ́n tó fi yàtọ̀ fún àwa tó yẹ pé agbègbè alákọ̀wé tá a káàkiri àgbáyé láti ṣe kínní ni pé àwádìí ntẹ́ mò ń sọ pé ṣá wádìí ẹ̀, ṣé wádìí bí wọ́n ṣe mọ̀ pé iṣu ìyẹn là fi gún, ìyẹn là fi gún, a gbọ́dọ̀ jẹ eléyìí, eléyìí la gbọ́dọ̀ jẹ, iṣu èmìnà lélẹ́yìí àyè jẹ, iṣu gbùdùgbùdù lélẹ́yìí àyè jẹ, eléyìí là ń jẹ. Wàhálà jẹ́ sẹ́pọ̀ o káwọn tó máa jàǹfààní ẹ̀. Ṣùgbọ́n modification táwa ń ṣe wò and modernization Kò rí dínkù iṣẹ́ tiwọn tí wọ́n ti ṣe sílẹ̀, kò sọ di yẹ̀yẹ́ rárá. Àwa tá a wà lénìí, ó ní a gbọ́dọ̀ wá fi ọgbọ́n kún ní ọgbọ́n tá a fi kún ní, a gbọ́dọ̀ wá wò pé ọ̀nà tí a fi lè kẹ́kọ̀ọ́. Ilé ẹ̀kọ́ Dr. Banire tí èmi ti ń sọ̀rọ̀ yìí ló jẹ́ kí n lè mọ̀ pé ó yẹ ká dálé ẹ̀kọ́ wọ̀nyẹn lẹ̀ tá a fi dálẹ̀. Ní àpẹẹrẹ, tí bàbá wa fẹ́ pé ewé, wọ́n ní iye ọ̀nà tí wọ́n gbà á pè. Ewé kan ń bẹ tá à ń pè ní àkànnà màgbò. Àkànnà màgbò, bọ́lá ní ọba kọrin àkàlà màgbò kì í pọ̀ ọdún yẹ àkàlà màgbò. Wọ́n ní ọ̀gbọ́n Yorùbá, àkànnà màgbò kì í pa ọdún jẹ àìmọ́wù. Tó bá fẹ́ pe ewé àwọn ní ewé àjò. Tó bá wá lóhun ti gbé tọ̀ wọ́n tó fi tí wọ́n ṣe, o ò lè rí tí wọ́n kọ́ lẹ́ka, o sì lè mọ̀ títí wọ́n fi ń pè ní eṣú ní pákúdúdú, o lè mọ̀ títí wọ́n fi tún pè ní ayéhewu, wọ́n tún pè ní kòjọ́lọ́tí, wọ́n tún pè ní apàṣà. Ó ní ìdí tí wọ́n fi ń pè lọ́kọ̀ọ̀kan. Tó bá dẹ̀ fẹ́ lórúkọ kọ̀ọ̀kan tí wọ́n fi ń pè wọ́n ti màsùkò tí wọ́n fẹ́ jà. Àwọn yìí, modification tí wọn ò gbọ́dọ̀ tako iṣẹ́ tiwọn, á fi tiwọn gbé ìwà lárugẹ. Àwọn òtún wá gbé gbà náà tòde òní, dípò ká bu àgbo àgúnmusẹ́nu kókòrò, àwọn ti sọ sí capsule là ń pè nínú ẹ̀kọ́, à ń pè ní a bridge between the conventional medicine and natural medicine. Ó wá lóyìnbó tá à ń pè, òyìnbó tá à ń pè náà la òyìnbó yẹn ni à ń pè ní nǹkan pè tó lóyìnbó ní pharmacy, wọ́n wá ń pè ti eléwé ní pharmacology. Àbí ìjọba tí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n ti mọ̀ yìí pé a ti sọ ti bàbá wa, a ti sọ di modern life. A gbọ́dọ̀ condemn wọn.
Ẹ kú àtótónu látàárọ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má bínú, ojú òpó yẹn ọ̀sà ó fi wá dára tó wù, ó fi wá dára tó wù. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, gbogbo ẹ̀ náà pátá, òun náà ni yóò nítumọ̀ tí ó sì látúnṣe dáadáa láti ọjọ́ 8 lọ láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ àṣẹ báyìí torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gẹ́gẹ́ bó ṣe sọ tẹ́lẹ̀ pé irú àsìkò fóònù ti wà lọ́wọ́ àwọn èèyàn, ẹni tó wà nínú lọ, ẹni tó ń lọlé, ẹni tó ti délé. Ẹ jẹ́ á fáwọn tí wọ́n wà pẹ̀lú wa lálẹ́ òní, ẹ jẹ́ á fún wọn láǹfààní. Ẹ kàn méwèé kan, ẹ kàn sọ iṣẹ́ kan, iṣẹ́ kan, iṣẹ́ kan, ṣùgbọ́n ẹ lè júwe rẹ̀ dáadáa, ẹ lè sọ oríṣiríṣi rẹ̀ tó wà, ẹ lè sọ oríṣiríṣi ọkọ̀ tí wọ́n ń pè, ṣùgbọ́n iṣẹ́ kan péré tí ń ṣe ni ẹ sọ.
Padà, ẹ jẹ́ á mú ewé àkókò.
Ewé àkókò tá a fi joyè.
Bá a tá a fi joyè tọ́lá àti sọ́rí ní ọ̀dọ̀ àwọn Akóredé lọ́hùn. Ewé àkókò ni wọ́n ń pè ní ewé oyè. Tẹ́ bá wá ti rí orúkọ rẹ̀, ẹ ti mọ̀ pé orúkọ rẹ̀ náà ní ń wò. Wọ́n ń pè ní fertility plant.
Ìyẹn elédè òyìnbó.
Lédè òyìnbó, fertility plant. Tí wọ́n bá pẹ̀ tó wà fertile, yẹn pé ọmọ ara jí pépé. Ewé àkókò yìí, arọ́bí ni. Ewé àkókò yìí, arẹmọ ni. Ewé àkókò yìí, ìgbẹ̀bí ni. Ewé àkókò yìí, àròkò ni. Ewé àkókò yìí, ẹ̀rù àlùjànnú ni. Ẹ̀rù ẹ̀mí òkùnkùn ni.
Torí ẹ̀ ni àwọn èèyàn fi máa ń fi kọ́ ẹnu ọ̀nà lé nígbà tí wọ́n bá gbọ́ pé
Bẹ́ẹ̀ ni. Tí evil spirit bá fẹ́ wọlé, tó bá ti rí ewé àkókò, yọ padà ni.
láì ṣe pa ọ̀fọ̀ kankan sí àbí nǹkan kan.
Láì ní ọ̀fọ̀ bó o kò nídìí ọ̀fọ̀, bó ti màmí ara rẹ̀, doctrine of signature rẹ̀ ti sọ fáwọn náà pé ibi ìdí èèwọ̀ fáwọn. Tẹ́lẹ̀ bá wá ní ẹ̀kan bímọ, wọn ní àwọn ìyá kan ní àwọn kìnìún kan ló di lọ́wọ́ ní òjò wọn bí ẹ mú ewé àkókò ẹ gbó fún àbí kẹ́ ẹ ṣe fún un tó bá kẹ́ fi wẹ̀ ẹ́ ní ìsìn wọn jà wọ́n kúrò lọ́rọ̀ rẹ̀, yóò sì bímọ. Tẹ́lẹ̀ bá wá fẹ́ máa dán, tó fẹ́ kó máa dán, kó máa dàgbà, ṣùgbọ́n kó máa gbó lára, ewé àkókò ni kó sọ tó ń jẹ, kó sọ di tíì, kó máa sè é mu. Tẹ́lẹ̀ bá lọ́dọ̀ àwọn iléeṣẹ́ Dr. Banire bí àwa ti pè sáfù àwọn ewé àkókò yẹn nígò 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 kalẹ̀. Pé à èyí lè máa jẹ ewé àkókò kì í torí pé lílo ọ̀nà tẹ́ ẹ lè gbà sọ́ di tíì, ó tún ní àwọn processing kan. Olóòrùn ọ̀gbọ́dọ̀ kan ewé tẹ́ bá fẹ́ kó ṣiṣẹ́ medicinal. So àwọn sì ní àwọn ọ̀rùn kọ́ o, abátọ̀rùn bá ti kàn, gbogbo chlorophyll tó ṣe lára rẹ̀ ti lọ.
Ẹni pé kì í sóòrùn láfi sá.
So àwọn ọ̀nà táwa gbà preserve ẹ̀ kàn dé ẹ̀yìn ọ̀rà ni wọ́n wà bẹ́ẹ̀ nílé iṣẹ́ wa. Ṣùgbọ́n ewé àkókò yẹn ní tí ẹni bí ọ̀nà tá a fẹ́ lò sí. Tẹ́ bá fẹ́ kóbìnrin lóyún, ó tètè lóyún, ewé àkókò lẹ́lọ̀ tẹ́lẹ̀ lò. Tẹ́ bá tún wá fẹ́ ṣe ètò àkọlé ìmọ̀ pé ní fètò sọmọ bíbí tìbílẹ̀, ewé àkókò náà lẹ́ẹ̀tún lò tí òfin ní lóyún. Wọ́n pé ọmọ tí mo bí tó ìfẹ́ lóyún mọ́, ewé àkókò náà lẹ́ẹ̀tún lò. Tẹ́ ẹ bá rí pé èèyàn kan burú, Ẹ sì fẹ́ kọ́rọ̀, ewé àkókò lẹ́rọ̀. Ẹ rí i pé àwọn igi tí wọ́n káwọn bàbá wa pè ní igi Ògún, tẹ́gbà pé òrìṣà Ògún abẹ́rẹ́ ìjókòó, igi àkókò náà máa ń lò. Nítorí pé ẹ̀mọ́ kan tó àpá lórí pé ẹnìkan kì í fi wékéwé joyè lẹ́yìn àkókò. Kódà láti lọ síbi occultic means, pẹ̀lú pé iṣẹ́ méjèèjì là ń ṣe papọ̀, à ń ṣe scientific, à ń ṣe occultic. Nítorí pẹ̀lú occultic ni spiritual. Téèyàn bá dupò kan tó dúdú dúdú lọ́nà òun kọ́wọ́ lọ, lórí àkókò ni wọ́n ní olò. Òun ni wọ́n pick láàrin ẹgbẹ̀rún yẹn pé yes, ìwọ ló wà nípò yẹn. Ẹ jẹ́ dúró bá mi.
Fún àǹfààní àwa tí a ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, An Hour with Dr. Banire, wákàtí kan pẹ̀lú Dókítà Banire, eléyìí tí iléeṣẹ́ Dr. Banire Travel Medical Research Center tí wọ́n ṣe agbátẹrù rẹ̀ nílẹ̀ Ìbàdàn bí. Ẹ lè wá Dr. Banire kàn ní ọ́fíìsì wọn tó wà ní Alálàyé Banire House, Ajétúmọ̀bí, Àmùrè bus stop ní Agbowó ní UI nílẹ̀ Ìbàdàn. Bẹ́ẹ̀ bá ti àdójúkọ main gate UI yẹn gangan, ẹ̀yin náà ti mọ ọ̀nà tó wọnú Agbowó, bí third or fourth turning by your left tàbá ń bọ̀ láti ọ̀nà UI òun ni. Ṣùgbọ́n bàbá ń bọ̀ láti express, tàbá ń bọ̀ láti express, bóyá Ìwó Road Ọjọ́ express ni àti wọlé, a ti fẹ́ mọ súnmọ́ pé à ń lọ sí ẹnu géètì kí a tó kan àmọ́. Bàbá tẹ̀ ti béèrè pé Àmùrè là ń lọ, bá a sọ fún ní mọ́tò, bá a sọ fún ọlọ́kadà àbò ní mọ́lúwà èkéyìí níbẹ̀, bàbá ti ní Àmùrè là ń lọ, wọ́n pè wá, wọ́n sì béèrè káwọn yà wọlé. Ẹ bá ti ní kí wọ́n yà wọlé, bí shopping complex Àmùrè yẹn kọ́ ni wọ́n ti yà wọlé o. Lẹ́gbẹ̀ẹ́ shopping complex Àmùrè yẹn, òun náà ni ìyànà tó wọnú street Ajétúmọ̀bí. A sì ti rí banner níwájú ọ́fíìsì Dr. Bani Alálàyé nílùú Èkó. Dr. Bani Alálàyé wà ní 5 Alálàyé Banire Street, Akínọlá, Aboru, Ìyànà Pájà ní ìpínlẹ̀ Èkó. Gbogbo ẹni tẹ́ ẹ láǹfààní àti darapọ̀ mọ́ wa, ẹ gbìyànjú láti bá wa share rẹ̀. Orí kan ṣoṣo tẹ́ lè ṣe fún ẹni tẹ́ ẹ fẹ́ràn. Ṣe mọ̀ pé eléyìí ọ̀rọ̀ ìlera àti ìwòsàn ni. Lóòótọ́, Ọlọ́run nìkan lọ́ba àwọn olùwòsàn, òun nìkan sì ni ọba tó pé tí ò ní nǹkan kan tí ń ṣe àbí tí ó ṣe lágọ̀ọ́ ara. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, bó bá jẹ́ pé àwa ò tí ì lè gbégbèsè lórí tí ó bá wà lágọ̀ọ́ ara wa tó jẹ́ health challenge wa, ẹ jẹ́ á ṣe àpògàmù àmẹ́ni tí ó rí tó jẹ́ pé yóò sì ṣe kò ń gẹ́ kó rí ìtọ́jú àti ìwòsàn nǹkan tó ti ń dààmú ẹ̀ látijọ́ yìí. Bó bá sì lẹ́nìkan àbẹ́yàn méjì tẹ́ mọ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí ṣe, ẹ mọ́ mi kàn. Ẹ̀yin náà ti mọ̀ wípé látijọ́ tẹ́ ẹ ti mọ̀ mí, n ò mú òun lóhùn rí rárá rárá, ìní mú tí ò bá ti jẹ́ òdodo ìní mo wá fún yín. Ẹ̀yin náà mọ̀ péjì tá à ń lò yìí, péjì Àràkéńgé, tó jẹ́ pé òun la fi máa ń korí bọgbó kiri lọ ṣiṣẹ́ ìwádìí, torí ká lè bá rí òdodo ìtì bẹ́ńbẹ́ la fi máa ń fi lélẹ̀ lọ ṣiṣẹ́ ìwádìí. Nítorí ìdí èyí, mo take time mi kó tó jẹ́ pé mo gbà láti gbé Dókítà Bánirẹ́, láti gbé wọn wá. Mo ti gbé wọn wò dáadáa, mo gbé wọn wò dáadáa, mo sì rí wípé kì í ṣe pé ẹni tí ń wá ní tí ó jẹ. Ọlọ́run ti ṣe tí ó jẹ, Ọlọ́run sì ti jí ó jẹ nǹkan. Ṣùgbọ́n báwo ni nǹkan tí ó jẹ́ yẹn ni ó ṣe ṣàǹfààní fún ọmọnìyàn? Ní tó mú àjọṣepọ̀ wa wáyé gan nìyẹn. Bó o ní ó ṣe ṣàǹfààní yẹn pé jọ́mẹ́jọ kó má bàa kọlu ara wọn, kó mọ̀ ní kó lẹ́wà mọ́ pé lẹ́yìn ètò. Dókítà Bánirẹ́, àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí àwọn èèyàn lè fi bá yín sọ̀rọ̀ tí wọ́n fi béèrè béèrè kan sí èkejì.
Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tí àwọn olóyìnbó pè ní hotline, 08023237358. Kí n pè é lẹ́ẹ̀kan sí: 08023237358. Ẹlẹ́kejì, 08062224233. Méjèèjì yẹn, àjọ ń sùn, àjọ ń jí.
Àwọn òǹkà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ méjèèjì tí Dókítà Bánirẹ́ tí wọ́n pè síta yìí náà láàfin láǹfààní láti bá wọn sọ̀rọ̀. Kébì náà kí n ṣe àwítúnwí rẹ̀ lẹ́ẹ̀kan sí i: 08023237358, lẹ́ẹ̀kan sí 08023237358. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ míì tẹ́ tún fi lè bá wọn sọ̀rọ̀, béèrè ìbéèrè kan sí kejì nípa ètò ìlera àbí àwọn nǹkan míì tó rọ̀ mọ́ ìgbésí ayé ọmọnìyàn àti ìgbáyégbádùn ọmọnìyàn nínú ayé, 0806222, two mẹ́ta nìyẹn o, 4233, 08062224233. Gẹ́gẹ́ bá a ti sọ wípé ìfáàrà òun náà ni a mú wá lónìí tá a mọ̀ sí introduction, láti jẹ́ kẹ́yìn èèyàn wa kẹ́ mọ̀ nípa ohun tí a tún ti fẹ́ mọ̀ mú wá fún yín ní tuntun. Bẹ́ẹ̀ tí mo pàdé wa rèé lágbára Ọlọ́run tó ní wá tó lẹ̀mí wa ní gbogbo ọjọ́rú Wednesday láti aago 6 àrọ̀lẹ́ sí aago 7. Kó nílé ó gbọ́ kó sọ fara oko, kádà ó gbọ́ kóró fóòbẹ̀, ẹ bá ń wí fálára ẹrù fàjòrò, ẹ múròyìn rẹ̀ délé ọwọ́ àrùngún àga ìmọ̀ta ìdí alágbódẹ tí lọ tiẹ̀ ní kéńjé kéńjé wípé ẹ̀yìn ayédùn ẹ̀yìn ọmọ tó ti sọ ìgbáyé gbádùn àti ìlera ó ti sọ́ dìrọ̀rùn pẹ̀lú wípé a lè jókòó ní comfort zone wa ká sì máa gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ nípa ètò ìlera wa, ká sì tún máa kàn sí dókítà wa láti tọ́ wa sọ́nà lórí báwo la ṣe borí ìpèníjà tó ń kojú ètò ìlera wa. Lẹ́ẹ̀kan sí ká tó máa lọ, 08023237358, 08023237358 tàbí 08062224233, 08062224233. Àtèkó àtìbàdàn, ọ̀nà méjèèjì gẹ́gẹ́ bá a ti sọ síwájú náà lẹ ti lè rí dókítà Bánirẹ́. Tó bá jẹ́ pé àwọn ará Ìbàdàn abẹ́ ẹni tọ́nà ẹ̀ jìn ju kí náà ti pè é, tó yẹ pé kò lè lọ Èkó, kò lè lọ Ìbàdàn, tá a náà sì mọ bí ètò ààbò bó ti rí lásìkò yìí, tẹ́ ẹ wá jọ sọ̀rọ̀ tí ọkàn mi sì balẹ̀ pé kò sẹ́ni tẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ tẹ́ ẹ̀ ní ṣe tí ẹ bá jọ sọ fún bó o ṣé ẹ máa ń ṣé ẹ máa ń ẹ ní àwọn logistics tẹ́ ẹ máa ń lò tí máa ń bá yín gbé àwọn ohun tí ẹ bá pèsè fún àwọn èèyàn yíká orílẹ̀-èdè àgbáyé, ká má sọ̀rọ̀ Nàìjíríà nìkan?
Bẹ́ẹ̀ ni, torí pé àwọn òṣìṣẹ́ wa pọ̀ àti pé iṣẹ́ wa kì í ṣiṣẹ́ àdáṣe. A ní ọ́fíìsì káàkiri. Nígbà tí mo wà ní Amẹ́ríkà, mo ní ọ́fíìsì náà, mi ò sì fi ọ́fíìsì náà lẹ̀. Ní Germany, mo ní ọ́fíìsì ní Obada, ní Bucharest bus stop, ní Frankfurt City. A tún ní ọ́fíìsì náà káàkiri ibòmíì. Lẹ́yìn náà ní Nàìjíríà bí àwọn tírénì wa tá náà ti di ọ̀gá, tí wọ́n ti dọ̀gá láàyè wọ́n pọ̀ gan-an. Tẹ́ pé àwọn náà ni a máa sọ pé wọ́n bá ń gbáyé báyìí, bá ń lọ fún lágbájá. Then tàbí àwọn adúnà dispatch riders tẹ́ pé wọ́n máa ń ńlá, wọ́n máa ń bọ̀ ní orí iléeṣẹ́ wa ó fẹ̀ díẹ̀. Tí èèyàn bá lè wá, tí a bá ti parí ètò pé bá ti bọ́ ṣiṣẹ́ yìí, á gbé ránṣẹ́ sí a ní àwọn tó ń gbé fún wa.
Ẹ ṣeun, àdúpẹ́. An hour with Dr. Banire, wákàtí kan pẹ̀lú dókítà Banire, ọ̀jọ̀gbọ́n Banire Alálàyé, òun náà ni àtijọ́ ń fomi jomi tó ọ̀rọ̀. Bí mo ṣe ń jù béèrè sí wọn ni wọ́n ń dáhùn, kódà tayọ bí tí n ò béèrè dé. Lágbára Ọlọ́run, ọjọ́ 8 lákọ̀tún lódidi lẹ́ẹ̀pàdé wa láàárín aago 6 sí aago 7 gbogbo ọjọ́rú Wednesday, Nigeria time, 6 p.m. Central Africa time ẹ ti máa ń wí náà nù lẹ́ẹ̀fi pàdé wa lágbára Ọlọ́run. Ẹ̀yin náà tí ẹ bá wo àwọn tá a mú wá lónìí, ẹ ti rí wípé ìtọ́wò làwọn máa dán ọbẹ̀ lóòótọ́, tó sì dá wa lójú pé yàtọ̀ sí pé bóyá ẹ fẹ́ pe dókítà Bánirẹ́ wípé nǹkan báyìí ló ṣe mí, ṣé ẹ ní nǹkan tí ẹ fi lè tọ́jú ẹ̀, ẹ̀yin gan ó tiẹ̀ kọ́kọ́ rí ẹ̀kọ́ kọ́ nípa ètò ìlera yín. N ò tí ì papọ̀dà torí orúkọ tó dáa làwọn òbí mi wò mí tí wọ́n sọ mí. Ọláyínká ni mò ń jẹ́, Akóredé ní bàbá tó bí mi lọ́mọ. Àpèlé ó kọ àjẹrò mi ní jẹ́ ayédùn. Ayé wa dùn kò ní kọ́ ó ṣèwọ̀ ká tó forí sẹ́nu ká tó bẹ̀rù jẹ́. Títí ọjọ́ 8 tá a tún máa pàdé, àlàáfíà wa